Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìlẹ́nu gbàtílẹ̀ pé ìlẹ́nu gbàtílẹ̀ pé àjọ Pasuma àwọn nǹkan wọn wọṣọ fúnra wọn láàárọ̀ ìwọ́n ní kálukú wa náà ti wọ̀. Wọ́n ń bá àwọn nǹkan gbọ́ tí wọ́n lọ́wọ́ báyìí.
قل إن الموت الذي تفرون منه
Yín tẹ̀ ń sá fún yìí.
فإنه ملاقيكم.
Ikú yìí náà làwọn àfa làfẹ́ kú. Òun ló yẹ pé tá a bá jí láàárọ̀ á torí ẹ̀ àṣà sánsán ní àfẹ́ kú ni.
قل إن الموت الذي تفرون منه.
Bàbá jí láàárọ̀ àṣà dùnìyà tí àtorí kankan ṣe bẹ́ẹ̀ àfẹ́ kú ni.
قل إن الموت الذي تفرون منه.
Ikú yìí kan náà tó pàájì wa mọ́fì. Òun làwọn àfáà náà làfẹ́ kú là ń torí ẹ̀ ṣe àtàlùkùrì sí ìbábá jí lójoojúmọ́.
قل إن الموت الذي تفرون منه.
Ikú yìí náà làfẹ́ kú là ń torí ẹ̀ ṣàdáwù náà.
قل إن الموت الذي تفرون منه.
Ọlọ́run ní ikú tí kò wọ́n ń sá fún yìí táwọn àfáà ò fẹ́ kú yìí.
فإن
Ikú yìí náà ni pásọ̀ ń sá fún ni ò fẹ́ kú. Nítorí ẹ̀ka sáàmù bó bá jí láàárọ̀, Olúwa gbógun tàwọn tí ń gbógun tì mí. Òun náà torí nǹkan kan ṣe bẹ́ẹ̀ kò fẹ́ kú ni.
قل إن الموت الذي تفرون منه.
Yóò ka sáàmù àárọ̀, yóò ka tìrọ̀lẹ́, yóò ka tàlẹ́, kò torí nǹkan kan ṣe o. Wàláyé òun náà ò fẹ́ kú ni. Báwa àfáà ti ń sá fúkú làwọn pásọ̀ ń sá fúkú, làwọn bàbá aláwo náà ń sá, àwọn náà ò fẹ́ kú. Lẹ́nu mi ó torí ẹ̀ jòkó lérí odó, yóò wá sí ìgbẹ́rẹ́ 201, kò torí nǹkan kan ṣe bẹ́ẹ̀, òun náà ò fẹ́ jákú ni.
قل إن الموت الذي تفرون منه.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.